Oh my days, omi mà lè rẹ́rìn o. Orí bí orí àti òru. Ẹ wọ ọrùn àfi bí ọrùn òjòlá, kí ló dé? At least a tẹ̀ sì rí ọrùn Détọ́lá Àdùkẹ́ pọ́rùn tiẹ̀ ó normal díẹ̀. Bẹ́ẹ̀ wọ ẹ wo ọrùn ẹ. Ọmọ tó ń bú, tó ń ṣépè burúkú burúkú fún àwọn ọmọ nìyí o. Gbogbo èpè burúkú burúkú tó ṣẹ́, gbogbo ẹ̀ la gba ohùn ẹ sílẹ̀. Tó bó o delete ẹ̀, a ní ohùn ẹ lọ́wọ́ bó ṣe ń gbé àwọn ọmọ ṣépè. Ìwọ tó fẹ́ rí ojú rere Ọlọ́run, ẹ wò bó ṣe rí. Ejò burúkú lọmọ yìí. Àfàìmọ̀ kó má ẹ pé agbo àwọn ẹ̀mí èṣù ejò, ẹ mọ àwọn snake spirit wọ̀nyẹn. Ó ní the deliverance bó ṣe wà. Ẹ̀mí ejò, ẹ̀mí burúkú, ẹ̀mí paramọ́lẹ̀, òun ló ń bàjà. Ṣẹ́rí, inú wọn ṣú àwọn èèyàn báyìí. Can you see her? You see her? Tó bá rélè náà wàá rò pé ó ti pàdé èèyàn gidi. Ọmọ gidi kan ló máa pè é. Ẹ ṣọ́ra fún àwọn obìnrin tí ẹ̀ ń gorí wọn. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń fi àyà lu àyà pẹ̀lú wọn ló jẹ́ wípé tẹ́ ẹ bá fi àyà lu àyà pẹ̀lú wọn, ejò lẹ́ ń fi àyà lu àyà pẹ̀lú ẹ̀, kò ṣèyàn. Ẹ rórí eléèpo jọ orí ejò. Ẹ̀mí tó ń bọ́mọ ẹ̀ ṣiṣẹ́ kò ń ṣe ẹ̀mí lásán. Tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ bó ṣe ń ṣẹ́ èpè burúkú burúkú, ẹ mọ̀ pé kò sẹ́ni tó lè ní ẹ̀mí Ọlọ́run tó máa máa wọn èpè burúkú burúkú bẹ́ẹ̀ yẹn. Àwọn lẹ́ ń wò yìí. Mo rẹ́rìn-ín, mo fẹ́ rẹ́rìn-ín tán. Àwọn náà ń throw shade. Wọ́n ń throw shade sẹ́ni tó ń bá jà nìyẹn o. You know? Ó ní this is àná tó fẹ́ bú ẹni tó pè ní àǹtí ẹ̀ yẹn. Ó ní any speaker on Facebook coming to support my auntie, the latest sọ̀rọ̀sọ̀rọ̀, should use this photo on screen. We glue pani. Two is jolly. Three is a crowd. I hope you all listened to my auntie and you can judge her from all she said. Ayé kò ní bà wá láyọ̀ jẹ́. You can see that ìdí ọ̀tẹ̀, ìdí ìwà àbàjẹ́, ọmọ burúkú tó tún níwà burúkú. Meanwhile, she has been putting up different updates as well, same as Detola Aduke. My auntie is only showing her talent as the best undiscovered speaker on Facebook and a new one in the fracas. Let her talk. I understand her problems. How many names have my auntie mentioned? Oh my God. Àyìnkẹ́, jọ̀ọ́, university wo ló lọ? How many names have my auntie mentioned? Have. Ẹ jọ̀ọ́, ṣé òyìnbó yẹn correct? Òyìnbó yẹn kù díẹ̀ káàtó. You don't use have. That should not be have. How many names has she mentioned? It should be not half.
You have murdered English there. Padà lọ school kó lọ kàwé sí. Please note every word and I will talk about it when it is time. But let me put this out to you, Agborodun. Go and talk about your life and fix it first. It has nothing and absolutely nothing to do with Princess Rosula. You guys have been talking behind the scene. You are all looking for national cake. Ọmọ yìí murder English ń bí o. Ó gún òyìnbó lọ́bẹ̀. You murdered English. Òun gún òyìnbó lọ́bẹ̀. Òun ti ọ̀bẹ bọ English. Ẹ jọ, iléèwé wo ni ọmọ yìí lọ ná? Ẹ bá mi kàn sí yunifásitì tó lọ wípé ó ń dojú tì wọ́n. Ọlọ́run má jẹ́ ká dojú tì àwọn iléèwé gíga tá a lọ. Ó tún ṣe bí o, Àyìnkẹ́ aṣàbíamọ. Ìwọ tó bá fẹ́ ṣàbíamọ, ó ní dancing to my music. Record me ni èmi ni mo ní sọ̀rọ̀sọ̀rọ̀ kò rántí ẹni tó mọ̀ gbọ́. You are all playing victim. Really? Ó mà ṣe o. Signed, Abiyamọ. Dance to my music. It's my record. It's my record. I have it. I have a speaker and it doesn't remember the person that I heard you are playing victim. Really, thank you. Anyway. Ìwọ ló fẹ́ ṣàbíamọ. Tó bá fẹ́ ṣàbíamọ lóòótọ́. From 31st ọ̀rọ̀ yẹn ti ń lọ. You know? Tí a bá tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká máa là á. Ẹ máa gbọ́ o. Ọlọ́run má fún mi lọ́mọ ìbànújẹ́. Àmín. So ta ni Ọlọ́run fún ní ọmọ ìbànújẹ́? This is it. Mò ń bọ̀. I love my sister. Ẹ máa gbọ́. I love my sister. I love Auntie Detola Aduke. Detola Aduke, àjọ ń lọ ní. Àwọn oníyẹ̀yẹ́ oníyẹ̀yẹ́ làwọn people yìí. Ó ní ride and die hard àbúrò. Please, no, people won't understand we have our argument. Ṣé ẹ kì í máa mọ̀ ẹ́ pé àwọn èèyàn máa read we are gonna read all the things you are putting out there that you are posting and writing. When you are writing and you're using pen, that speaks volume about what you are thinking within you and whatever is going on with you. Some people don't talk, they write, they post. And that is how you know what is going on. So this is cyberspace. This is social media. Ò bá ṣe pé látàárọ̀ dalẹ́, èpè ẹ orí ẹ̀ náà ló ń lọ, ìwọ ló máa mọ́ torí kò kọjá inú ilé ẹ àti inú yàrá ẹ̀ níbi tó wà. Gbogbo èpè tó ṣẹ́ pátápátá á padà sórí ẹ àtàwọn ẹbí ẹ, tẹbí tará, látòrí ẹni tó dàgbà jù títí dórí ẹni tó kéré jù. Tó bá láwọn èèyàn máa kú, gbogbo ẹbí ẹ máa wọ́ kú. So kò tètè máa kọ́lẹ̀. So á better kó bẹ̀rẹ̀ sí gbàdúrà, kó má máa ṣépè. You know? This was on the 28th of October. Kíní yẹn ti ń lọ lábẹ́lẹ̀ before that woman busted and blasted them and said, well, tẹ́ bá fún mi problem jù, màá blast yín. You know? This one said, understand we have our argument on very few a Facebook issue, but after Auntie Detola this and that, Àyìnkẹ́, no, not like that or this. We say our minds.
with logic analysis, move on to the next or better things. Àyìnkẹ́ Adé, Duchess Àyìnkẹ́ Adé, I don't remember anyone coming into intervene our argument. When respect, maturity, communications, humbleness at its peak. Met you in the team I was added to, but not all who comes from the same precious pushes are truly omo. Is she trying to say pussies? Ah, I think she's writing pussies though. But she's writing it in another way. Precious pussies. Wàhálà wà o. Are truly ọmọ ìyá. Yet an outsider can become ọmọ ìyá. So ìwọ tí o ò tan mọ́ Madam kí lorúkọ woman ẹran Mọ́rẹ́nikẹ́ Rẹni Alébíoṣù. So you are the one that is now gonna be closer to somebody who is related to that person. Ẹ ṣọ́ra fún àwọn tẹ́ ẹ̀ ń pè ní family, àbáwọn tẹ́ ẹ̀ ń pè lábúrò, àbáwọn tẹ́ ẹ̀ ń pè ní cousin, uncle, kíní kankan kan. Àwọn wèrè pọ̀ ń gbòòrò. Maimuna Garuba, Josephine Olúfúnmi Òbídìpẹ̀. Now I'm hearing this, just appreciating you na ní ọjà, just appreciating you náà ní o jàre. Kudos to you and I. We are both strong and intelligent women. Love you and big sis Auntie Rennie. Despite the fact that she is older than us, she gives us our respect even though we do disagree. I heart you too, Mega. Thank God for all our lives and all Afewaferes. You can see the logic in this kind of post. Detola is somebody who can use pen to praise you and bring you down. You get what I mean? She's a very intelligent woman, but she's always, sometimes she could disagree with people and she will go and meet up with some people that feel like, oh, these are the people that are my people. Tomorrow, they're going to fight again and they're going to disagree. So, I don't know if she still have a permanent friend that they are with her. I used to listen to her chat that she's always talking about meaningful things, talking about how women should use their brain, yara any brain. That was one of her shows that I always enjoy. But I think she should try to place herself in a position whereby she will not be dragged into mess all the time by sticking to one person and say, ah, ìwọ ni tèmi, ìwọ yìí o, we are just managing you, this and that, blah, blah, blah. Those things has been unfolding. But meanwhile, from that date, but meanwhile, ọ̀rọ̀ obìnrin ó máa ń fọ́ ní àwa ọkùnrin ò ráyè gbogbo àwọn ìjàkadì àjàntálá àjàntílá yàgbẹ́ sábọ̀ kinní kan yàgbẹ́ sí kinní kan. So Detola Aduke seems to be quiet, but she has the people that she relates with, and sometimes there's always problem, and that is why sometimes she could disagree with people and she will not go and start having this kind of people that she will feel like, okay, I want tèmi lélẹ̀, and that always cause problem for her. And this is exactly what's going on here. Okay. In life, àwọn èèyàn máa ń fall out. You don't have to be friends forever.
But do not threaten anybody. Tí a bá ń tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká máa là á. Ǹjẹ́ ìwọ Àyìnkẹ́ Àdè, ǹjẹ́ ìwọ tiẹ̀ tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run bí? Màá bá play àwọn èpè burúkú burúkú tó ṣẹ́ lénìí, ọ̀rọ̀ ẹ ò jọ ẹni tí ó ń tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run. Kò jọ.
Lórí chat.
You are not talking like somebody who has the fear of God, not to talk of ẹni tó fẹ́ gba ọmọ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n bá béèrè pé ọkùnrin wo lòun fẹ́, wàá sọ fún wa God fearing.
Ìbá Tí wọ́n bá ní kí Ọlọ́run kó fún ẹ ní ọmọ, Ọlọ́run máa reject ẹ because o ò value ọmọ. You don't know the value of a child. You don't know what it takes to carry a child for 9 months. So that is why it is so easy for you to just come out kó ní àwọn ọmọ kan máa kú, wọ́n máa fojú sunkún wọn ní, wọ́n máa ṣe kinní kan ní èpè tó jẹ́ pé kò kọjá inú yàrá ẹ̀ níbi tó ti ń pariwo wèrè ẹ̀. Madam Ọlábísí Bàbíntì ṣe wà ókè mà Josephine Fúnmiláyọ̀ Bídípẹ́ Àwòye Felita White Ayédè. Èpè yẹn ò kọjá inú yàrá ẹ̀. You know? Look at the two of them. Why can't you guys just settle all this? And if you're not going to be friends, you're not going to be friends. You move on. Why must you be threatening somebody with a voice note and all this kind of stuff? You know, ìyẹn ẹlẹ́gbẹ̀ẹ́ kan o. Ṣé yẹn jẹ́ bó ṣe jẹ́? Mo ti ń wo ọmọ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọmọ tó ń pè ní Moronfáyọ̀ yẹn. Tó bá comment, mo máa ń delete comment yẹn ni. Torí tá a bá léèyàn lárùn ọpọlọ, gbogbo nǹkan tó bá ń type kan lẹ máa máa respond sí. Òun ni ò jẹ́ ń dá lóhùn. Ó ti wá sórí chat mi ní bí ẹ̀bí mélòó kan. I don't mention her name, but mo kàn rẹ́rìn léde ìgbà tó tún wá tó tún type kankan, mo delete it straight away. Sometimes I see some things and I just laugh. I laugh. The reason why I laugh is
And when you
Lórí chat.
Facebook.
Ní ọlọ́ba.
Mo ń bọ̀. Facebook is very funny. Mo fẹ́ fi kankan, mo fẹ́ gbọ́ nǹkan kan, mo ń bọ̀. Ah, mo fẹ́ gbọ́ nǹkan. Ṣé rí group wọn yẹn, wọ́n pọ̀ ń bẹ̀ o. Òṣàlélẹ̀ báyìí.
This one is not making any sound.
Ó ní on the 30th of this month.
This is going to be a very quick
That was yesterday. No, the day before yesterday. Ó ní Basira, warn your dogs to stop calling me.
This one is not making any sound. I'm not going to be here for too long.
Òbúkọ dé òórùn dé.
This is going to be really, really quick.
They have nothing to say.
Now,
You see that Queen AJ did not respond to her.
I woke up this morning. This has been ongoing for a very, very long time. I'm not here to.
Is it? When you have been rejected and nobody cares about you, you're just going to be ranting and be shouting somewhere. Look at how Queen AJ was talking about AJ Trendies. She was talking about her product. She's so happy. She looks so fly. She looks so gorgeous. Her hair, afro was on point. Even me, I was looking at her. I was like, wow. Her necklace was on point. Her dress was on point. She spoke about a lot of products, a lot of, ibi tí mo wà gan, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ was like, "Ah, I need to order something from AJ Trendis. That's what we're talking about. There is one story tí mò ń kà ń bí tán ní pé mò ń bọ̀.
Mace ce ta mutu tana
This story, this is how they do scam in Africa now.
da ciki
It is not, it is fake. This is not a true story. It's fake.
Shine aka zo aka ba Ta haihi ɗa ne, ɗa ne aka haifa a cikin kabarin yake kuka.
Ẹ máa gbọ́ o. A pregnant woman.
Ta mutu wata 4 A cikin kabari.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ Áfíríkà tí ọ̀pọ̀lọpọ̀ ní àrùn ọpọlọ ní Áfíríkà torí wọn ò pé.
Ake jin kukan ɗan.
A pregnant died and was buried. After 4 months, people started hearing a cry of a baby coming from the direction of the dead's grave. On listening closely, it was confirmed that truly the cry was from inside the grave. So they decided to exhume the grave and surprisingly discovered that the corpse had delivered a baby boy. Mò ń bọ̀ o, ẹ hold on o. 4 months, a baby boy without any harm. What a scary mystery.
Yana kuka a makabarta.
Watch the video below. This is not a film trick. Orí yín burú, orí yín dàrú.
Ɗa ne aka haifa a cikin kabarin yake kuka. Mace ce ta mutu wata 4 sannan ta haihu a cikin kabari.
Orí yín burú, orí yín dàrú. How can a baby survive under the ground for 4 good months after a pregnant woman has died? They've buried her alive. And this woman, definitely, she's going to be rusting by this time. Ó ti máa decay. How long do you think it takes a dead body to decay? Now, when you say this woman gave birth to the baby, even if the baby was under the ground for 4 months, how can the oh my God, when are we going to be free from all this madness in Africa? You will see wọ́n máa ní iná ń jó lórí ọ̀pẹ ńgbà míì, bóyá wọ́n ti lọ bu petrol síbì kan tán buná sí, wọ́n á tún gbé fídíò, wọ́n á record rẹ̀ so that ayé máa sọ pé àwọn nǹkan ribiribi ń ṣẹlẹ̀ láfíríkà. We know all this fake attitude that our forefathers used to do. Tán máa trick wa, táwa náà máa rò pé oògùn ló ń ṣiṣẹ́. Kò sí jù, kò sí oògùn, kò sí kankan níbì kan tó ṣiṣẹ́. Tó oògùn bá wà ní, tẹ́ ẹ bá lóògùn, ó yẹ kẹ́ ti pa Buhari, ó yẹ kẹ́ ti pa Ọ̀ṣínbàjò, gbogbo àwọn tó kó wa jẹ ló yẹ kẹ́ fi àjẹ́ oṣó tẹ ní kẹ́ fi pa wọ́n. Newborn found buried alive. A baby can survive, all right, for some time, but not for 4 months. That is unbelievable. I mean, this is not possible. That is how they will be doing miracles. These are the things that are making people to do fake miracles in Africa. In United Kingdom, there's no way they will be so stupid. It's only in Africa community we'll be sharing this and we'll be celebrating it. Ó máa ń bí mi inú tí n bá rí because orí mi máa ń gbóná. You can never see this type of post in United Kingdom or America and we'll be sharing all this nonsense. Ipe kinní kan ni. There's one pastor ń sìn tó lóun wo wèrè sàn. It's all fake. It's all scam. To be honest with you, I tire for us in Africa. We have big problem to solve. A build nǹkan kan rí. Àwọn tó ń build mọ́tò, tó ń build different things, a celebrate wọn. Orí burúkú yẹ òun làwọn èèyàn máa máa ṣí ẹ̀ kiri. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ara àwọn fake spiritualist tó wà lórí Facebook.
I'm going to bed. I won't be able to come up to read cards.
Ẹ wo wèrè tó lòun ṣe show fún mi ní àná bí àná bí jẹta. Kọ́láwọlé àti Dorcas nìkan ni òrí ṣe lórí Facebook. Ìwọ tó rí ṣe jọ, kí ló mú bọ̀?
Thank you all celebrating with me today.
O ò ní owó tó máa fi gba cut.
Tó máa fi gba lọ́ọ̀yà, ó má jẹ́ ń ṣì sọ. Mò ń bọ̀, ẹ ó dọ̀nà. Mo tiẹ̀ fẹ́ fi nǹkan kan wọ̀nyí ni. Mò ń gbọ́ nǹkan kan bí mo wá ń rẹ́rìn-ín. Ibi tí mo ti ń gbọ́ ibi mò ń bọ̀. Ibi tí mo ti ń gbọ́ náà, mo ti ń gbọ́ kinní ẹ̀, mo kàn wá rẹ́rìn-ín ni. Mò ń bọ̀ náà. I can't laugh o. Aha, ibẹ̀ ni. Ibẹ̀ ni.
A fi hàn mí. Nígbà tó dórí 11, ó ní kí n wo ọwọ́ 11 yìí. Ọgbọ́n mi, yes. Praise God, hallelujah. Yes, yes, yes. Àwọn ènìyàn Ọlọ́run gbọ́ o. Àwọn ènìyàn Ọlọ́run gbọ́ o. Yes. Praise God. Yes, thank you. Sister Eniola, thank you. Yes, àwọn ènìyàn Ọlọ́run gbọ́. Èmi gan mo ní another phone níbí tí mo fi ń check, but mi kò fẹ́ fún ní volume ni. Wàdá kò ń ṣe ti ìgbéraga o. Ẹni tí ń bá lo ìpè mi láti súre fún, kò sẹ́ni tó lè ṣépè fún o. Wò ó gbọ́ lábẹ́ òun yìí o, gbọ́ lábẹ́ òun ìpè yìí. Ó lè mí lọ́ba tó dá ògo Síónì padà. Síónì sì dàbí ẹni tí ń làlá. Ó yá, ọ̀run kó dá ògo èmi àti rẹ padà. Adé orí ògo náà, ọ̀run kó dá padà. Ìwọ tó gbé ọwọ́ lé orí, ìwọ tó gbé Báìbù lé orí, ó yá, láti òní lọ, ọkọ rere, ìyàwó rere, ọkọ rere, ìyàwó rere.
Ẹ jọ̀ọ́, bá mi béèrè pé
Ọkọ rere, ìyàwó rere, Olórí ọ̀fẹ́ rere.
ṣó lọ́kọ ńlé fúnra ẹ̀? Ó mà ṣe o.
Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní máa wá orí láti òní lọ.
Ah. Oh my God.
Ká forúkọ tuntun pè ọ́ ní ìbá sọ ò lè mọ̀.
Africa, We have problem o. We have problem.
Kó o má wò ó pé mímọ̀ ṣe ìránṣẹ́ tó ń gbàdúrà yìí bí kò ṣe mímọ̀ ṣe òun Ọlọ́run.
We have problem. We have problem gidi gan.
Nítorí gba èmi àti rẹ o.
Ó níbì kan tó ti.
A dúpẹ́ fún agbára ìṣẹ́gun tó sọ̀kalẹ̀. Ọkọrin yìí. Ń gbọ́ mi, yes. Praise God, hallelujah. Yes. Èló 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 la ló mìíràn alóòtì. Èrì ńlá ọbẹ̀ rí ló sẹ̀rí bí nọ́kàyà fà lélẹ̀ tí mọ́. Ó ní èló èló. Wàlá. Who is your father? Ask yourself. Who is your father? It is so important.
Mò ń bọ̀.
A ṣiṣẹ́ ibi kan. Ó ní àwọn ènìyàn ní orí ẹ̀.
Ó níbì kan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Ah, ó tí ayé ò tí ì Tí máa ń wo programs wọn, then I learn a lot.
No, ibẹ̀ yẹn kọ́. Ibẹ̀ yẹn kọ́.
Ṣùgbọ́n nígbà agbára ń bẹ.
Oh.
You can use my words, my rú. Wọ́n ṣàdá gbogbo rẹ̀ rú. Ah, mo fọwọ́ lẹ́rọ̀ ń tèmi. Torí Sátánì máa ń wà wọlé Ọlọ́run fẹ́ sọ nǹkan kan tó mú mi lọ. Ó ní ẹ má sunkún.
Ah, báwo ni mo ṣe miss
Hatred yẹn wí. And for somebody that.
Báwo mo ṣe miss ibẹ̀ yẹn?
Mo rán ọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run ní ìṣẹ́jú yẹn gbọ́. Ó lè máa wú àdúrà yìí. Ipe kí ni wòlíì Ọlọ́run sọ? Ìwòlíì Ọlọ́run tó tọ́ lèmi. Á fún èmi ní òye, a sì fún mi ní ẹ̀bùn ìran. Ó ní a ṣe iṣẹ́ pósí lórí ènìyàn kan. Ó yá, ìwọ tá a ti ṣe iṣẹ́ pósí lórí ọ̀rọ̀ rẹ. Ibo la mú àwòrán kan lọ ta lọ ṣiṣẹ́ pósí.
Màmá, Màmá.
Ó yá, ọba tí ń gbé ikú mi ní ìṣẹ́jú. Olúwa, jẹ́ kó gbé ọ̀tá àwọn ọmọ èmi àti rẹ̀ sìn.
Ṣé ẹ ti yí padà nínú ìwà burúkú yín ká tó tiẹ̀ máa Wọ́n àṣẹ.
Tí ìwọ Ọlọ́run máa já ẹ̀mí wọn lónìí. Olúwa, jẹ́ kí ẹ̀mí ọ̀tá mi jẹ́ kó já ẹ̀mí ọ̀tá rẹ yóò já.
Tẹ bá tẹ bá tan àwọn èèyàn jẹ tán, wàá gbọ́.
Ikú yóò gbé ọ̀tá mi mì ní ìṣẹ́jú. Ó ní ta ni ẹni náà gbọ́? I'm a violent prayer.
Èyí tẹ́ ẹ rí leléyìí. Èmi ń wà ní ìta ní ọ̀gànjọ́ òru nígbà tí àwọn ènìyàn bá sùn. I am a violent prayer. Ayé ti fi ìyà jẹ ògo mi rí ní ìgbà kan. I am a violent prayer. Pẹ̀lú agbára ẹ̀mí mímọ́, gbọ́ lábẹ́ òun yìí, mo sọ̀rọ̀ àṣẹ jáde. Tá a bá rí ẹnikẹ́ni pósí ìbànújẹ́ níwájú rẹ, ìwọ ọmọ Ọlọ́run tó wà níbí ni mi sọ ẹni tó sá sínú a fake account. Ìwọ tí o gbé ojú rẹ jáde, ẹ̀yin ọmọ Ọlọ́run tí mo ti rí ojú rẹ̀ rí, tẹ́ ẹ wà lórí ètò yìí, ẹni tó bá sá sínú òkùnkùn ò lè rí ohunkóhun gbà lábẹ́ ohun ìpè yìí.
Kí ló tún kọ?
Mo ní mo gbàdúrà gbogbo pósí
Aláriwo of Africa.
Àti rò mọ́ ó yá ẹ̀mí mímọ́, ó yá iná ẹ̀mí mímọ́, ó yá lọ dáná sí gbogbo ọ̀tá tó ṣiṣẹ́
Woman yìí ìbádẹ́ jẹ́ èèyàn Ọlọ́run gidi ò bọ̀, irọ́ ti pọ̀ jù.
Jẹ́ kí ẹ̀mí wọn já dànù.
Irọ́ ti pọ̀ jù lẹ́nu. Ọlọ́run fẹ́ lò wọ́n.
Jẹ́ kí wọ́n ṣègbé.
Ọlọ́run fẹ́ lò wọ́n lóòótọ́, ṣùgbọ́n irọ́ Irọ́ ti bà ayé wọn jẹ́.
Jẹ́ kí ikú kó gbé ọ̀tá rẹ mì. Ikú yóò gbé ọ̀tá mi mì ní ìṣẹ́jú. Ìjì yóò já ọ̀tá mi.
Oh my God.
Ìbànújẹ́ yóò wọnú ilé wọn lọ. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ mọ̀, ṣẹ́ ń gbọ́ mi, ṣẹ́ ń gbọ́ mi, ṣẹ́ ń gbọ́ mi,
Ṣé ń gbọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run?
Okay, Yes.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Praise God. Hallelujah. Yes.
Sakuli Baoli Eliali.
Ọlọ́run gbọ́ o. Àwọn ènìyàn Ọlọ́run gbọ́ o.
Trisali Kali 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 Saba.
Praise God.
Eli Kasaba.
Thank you.
Ìkejì tó kù bọ̀.
Sister Eniola, thank you. Yes, àwọn ènìyàn Ọlọ́run gbọ́. Èmi gan mo ní another phone níbí tí mo fi ń check.
Ah, Ọlọ́àrẹ jọ́dá.
But mi kò fẹ́ fún ní volume ni.
Ọlọ́àrẹ jọ́dá.
Wàdálì kìnnà sọlọ́ọ̀kì ẹ̀dáná jùmọ̀. Níwájú onímájẹ̀mú, a rí wípé pósí ìbànújẹ́ yìí, a rí ọwọ́ agbára tó fọ́ o. Wàdálì kìmọ̀ sọlọ́ọ̀kì ẹ̀dáná jùmọ̀ mọ́ta. Ó ní afọ́pọ́sí ni ọ̀run sọ fún mi.
Wàdálìkì àjìmọ̀. Jímọ̀ láwa o.
Ṣe iṣẹ́ ibi kan lórí
Today is Jímọ̀.
Ó ní ẹ̀wò, mo rí ọwọ́ agbára Ọlọ́run níwájú ológo àti ọlọ́lá, níwájú ọba tẹ́mi yóò jí ìfún. Ègbé ni ẹni tí a ò fi ìran náà wí Tó wí.
Tó wí.
Báyìí ni ohun Ọlọ́run wí.
Ló bá tán.
Afọ́pọ́sí yìí, ó ní a ṣe iṣẹ́ ibi
Ègbé yìí náà ni látọjọ́ ìran yìí lòún rí.
Ó ní a fi àwòrán
O ò ríran sí Tòkunbọ̀ Abọ́dẹrìn kó stop iṣẹ́ burúkú ẹ̀.
Wàdálẹ́kẹ̀kùnmọ́ sọlọ́bì jìmọ̀.
Pàdánù kùmọ̀, wọ́n á fọ́kùmọ̀ mọ́ wèrè yìí lórí.
Ó ní ẹgbọ́ oníṣẹ́ ibi, ó ní ẹlẹ́dàá le ju ẹlẹ́dàá lọ. Ẹlẹ́dàá kan wà tí ẹ̀dá kan ò lè pè. Kọ̀mọ́ sẹ̀lókìdálẹ́ jìmọ̀. Ó ní ẹ̀wò, ó ní ìjẹ́ bí a ṣe ń fọ́pọ́ sí ibi yìí, èyí tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n ń ṣiṣẹ́ ibi lórí rẹ̀ yìí, ó ní bẹ́ẹ̀ ni a sì dá gbogbo èpè padà lọ sí ọ̀dọ̀ elépè. Ó ní a dá ibi wọn.
Mọ́mì.
Ó ní nítorí wípé ẹni tó bá pe ikú, ó ló di dandan kó rí ikú.
Mọ́mì wa. Bóyá Ọlọ́run dẹ̀ ti ń lò yín sí i, àmọ́ Ọlọ́run ò lò yín tẹ́lẹ̀ o. Inú máa bí wa sí yín. Ẹ lọ bá Tòkunbọ̀ wí kó jáwọ́ nínú iṣẹ́ burúkú tó ń ṣe.
Èmi sì lọ́ba tí ń jẹ́ alààyè.
Ọlọ́run tí ò lò yín kẹ́ ẹ bá àwọn èèyàn burúkú wí.
Ó ní ẹni tí mi ì bá gbà láyè kò tí ì tó. Ó ní kò sẹ́ni tó lè gba ẹ̀mí.
Ẹ́?
Ó ní gbọ́. Ó ní a dá ibi wọn.
Ọlọ́run ló fi jẹ́ rán yín pé kí àwọn èèyàn kan máa dáwó fún Tòkunbọ̀ o.
Ó ní ní ìlọ́po ìlọ́po ní ẹ̀mí wọn àti ìdílé wọn yóò fi ṣègbé nínú ọdún yìí.
Tẹ́ ẹ lọ pàdé pọ̀, tẹ́ ẹ àtàkì Queen AJ àtàwọn olólùfẹ́ ẹ̀, tẹ́ dúró sábẹ́ Tòkunbọ̀, tẹ́ ẹ ń ṣiṣẹ́ burúkú.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ sọ.
Ẹ dẹ̀ ń ṣe wà líkùn ákùmọ̀.
Ìwọ ọmọ Ọlọ́run.
Wọ́n á dẹ̀ fọ́kùmọ̀ yẹn mọ́ yín lórí tẹ́ bá change.
Thank you ma. Wọ́n ní bẹ́ẹ̀ ni o.
Ẹ lọ jáwọ́ nínú ìwà bí.
Tí ò bá ní ògùn, tí ò dẹ̀ fẹ́ máa waste owó lọ sọ́dọ̀ babaláwo, tí ò fẹ́ máa waste owó lọ sọ́dọ̀ Ọ̀ṣun,
Stop doing madness. Oh. Ìyá ìbádẹ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gidi o, tí ò bá ṣe irọ́ tó mú irọ́ tó máa ń míngù mọ́ gbogbo àwọn àwọn kinní tó ń ṣe
máa da owó nù lọ sọ́dọ̀ wòlíì ìkà, aláàfáà òpùrọ́, tí ò kàn fẹ́ máa waste owó, ó ṣe takú ti Ọlọ́run.
Ọmọ ológo lèmi.
You have to be a violent prayer.
Facebook has turned to something else. Facebook ti laná gan Ọlọ́run, ó ti laná o.
Ó mọ̀ yí pé ọ̀run tí ìwọ rí yìí, kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ tí àdúrà ọ̀pọ̀lọpọ̀ máa ń wà ní ìdádúró?
Ìlànà. Wà líkù.
It's only when you are a violent prayer làwọn balógun pàṣà gan.
Èwo tó tún jẹ́ you are a violent prayer àbí you are a violent prayer warrior?
Tó bá mọ̀ ìpele yìí, Eléyìí olórí Wọn ò ní dúró síbi tí àdúrà rẹ wà.
Wàlímọ̀ wàlíkùmọ̀.
Àwọn balógun pọ́ṣà yìí wò mọ̀ ẹ́ pé bí ọ̀run ṣe wà yẹn, ọ̀run kìíní wà,
ọ̀run kejì wà, ọ̀run kẹta wà, títí dé ọ̀run keje.
Ọ̀run karùn-ún wà, ọ̀run kẹfà wà, ọ̀run keje wà. Ó mọ̀ ẹ́ pé àfìgbà tí àdúrà rẹ bá wọ ọ̀run keje.
Kò sí ọ̀run kẹjọ ṣá. Ọ̀run keje.
Don't you know?
Seventh heaven.
Nítorí èmi ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń gbà.
Ẹ bá jẹ́ wòlíì gidi, wòlíì lèmi náà, àmọ́ irọ́ ti pọ̀ jù lẹ́nu yín. Ẹ lọ yí padà, ẹ yí padà, ẹ yí padà, ẹ yí padà, kẹ́ máa bá Tòkunbọ̀ sọ̀rọ̀ gidi. Ẹ yí padà.
Wípé ilé ayé ogun ni. Ó ṣáìnì ni. Àwọn balógun pọ́ṣà náà, báwọn náà ṣe shine eyes wọn nìyẹn. Àwọn gan ò fẹ́ kí àwọn ọmọ Ọlọ́run, wọn ò fẹ́ kán rí gbà. Àwọn balógun pọ́ṣà gan, wọ́n wà ní ọ̀run kìíní tí wọn ò ready pé kí àdúrà rẹ kó kọjá. Àwọn áńgẹ́lì Ọlọ́run gan ń ja ìjàkadì, àfi àwọn tí a bá fi torí ẹ̀ gbogbo iṣẹ́ mi, àwọn áńgẹ́lì Ọlọ́run máa ń gún wa pẹ̀lú mi. Nítorí èmi ti kọjá ẹni tí àwọn balógun pàṣà tán máa dín iṣẹ́ mi lọ́wọ́. Àbórí balógun pàṣà ò pè ní. Àbí balógun pàṣà gan fẹ́ gba idà àwọn áńgẹ́lì Ọlọ́run ni. Àwa ti dé ìletò àdúrà, wọn ò bí balógun pàṣà dá bẹ́ẹ̀ ni.
Tó bá tán, tó bá tán.
Wọn ò ṣe kí ni?
Wọn ò bí balógun pàṣà dá.
Tó dí àdúrà àwọn ènìyàn lọ́wọ́.
Ẹ jọ̀ọ́.
Wọn ò bí dá. Àwọn áńgẹ́lì tó ń bá èmi ṣiṣẹ́, a ti yan àwọn áńgẹ́lì Ọlọ́run fún mi.
Ló bá tán. Àwọn ìjẹ Kàmọ́rù nìyẹn o.
lọ sí ọ̀run keje níbi tí wọ́n ti ń pè mímọ́, tó ti ń fi àdúrà òǹtẹ̀ àṣẹ tá a ti fi ń lu àdúrà, tá a ti fi ń lu èyí tí ń ṣe ìbéèrè.
Àwọn ìjẹ Kàmọ́rù.
Gbọ́, mo sọ fún ọ, mo ní pósí ìbànújẹ́, mo ní afọ.
Onímájẹ̀mú sọnù.
Afọ pósí ìbànújẹ́ nínú ìletò àdúrà yìí. Nígbà tí Ọlọ́run tó ní mo ṣáà láti wá, èmi ò I of the month, I don't have to come, I don't have to. Gbogbo yẹn ceremony ni.
Oh my God.
Àyè nítorí ó jẹ́ first kan lèmi ṣe wá o. Gẹ́gẹ́ bí n ṣe sọ, àìmọye first mi tó sì máa wá, kò really matter. Gbogbo ọjọ́ ló tóbi níwájú èmi. Gbogbo ọjọ́ ló ṣe kíni? Gbogbo ọjọ́ ló ní àmì níwájú èmi.
Tóbi.
It doesn't matter, maybe 21st. It doesn't matter, maybe 33. It doesn't matter, maybe 41. Gbogbo ọjọ́ ló ní ọ̀rọ̀, gbogbo ọjọ́ ló sì ní àṣẹ nínú fún àwọn tá a ṣí lójú
Ó mà ṣe o. Mo kàn ní kí n fi wọ̀nyí nà ìfà. Ó níbì kan tó funny gidi gan tí woman lòun túmọ̀ àwọn kankan. Ìfà, mo fẹ́ rẹ́rìn tọ̀ mẹ́ẹ̀.
If I don't come, ṣé yẹn mi pé mi ń ṣòjíṣẹ́ Ọlọ́run? Mo lè choose láti má wá, ṣùgbọ́n tí n bá ti gbọ́ ohùn Ọlọ́run ipe kí n tẹ̀síwájú, mo mọ̀ ẹ́ pàwọn oníṣẹ́ fẹ́ ṣiṣẹ́.
Ẹ ṣọ́ra fún àwọn tẹ́ ń gbàdúrà lọ́dọ̀ wọn o. Ẹ ṣọ́ra fún àwọn ohun tẹ́ ń gbọ́.
Mi kí n sọ pé happy new month.
Oríṣiríṣi ohun ló wà lórí social media yìí.
tí mo fi title Mo ní my father.
My father, my father.
My father ni mo sọ, nítorí my father ló ní kí n wá bá yín. Èmi ò dẹ̀ mọ̀ tó fẹ́ ní kí n wá bá yín sọ.
My father.
Ó ṣà ní my father, okay. Ṣé my father, okay, I will continue. My father, èmi ò dẹ̀ mọ̀ nǹkan tí máa fi title my father náà ni mo pè. And ask me the reason why I use my father. Mo gbọ́ ohùn my father, ó ní I should go out there. Mo bèrè títí kí ni máa sọ, ó ní kí n ṣáà tẹ̀síwájú. Mo dẹ̀ débí ẹ wo, even gan à ń ṣe fídíò kan tẹ́lẹ̀, ọmọ mi kan, vision gan jáde fún
Ẹ ṣọ́ ẹ pé
but fídíò yẹn, I don't know what went wrong. The fídíò yẹn ṣáà ti
Ẹ ṣọ́ ẹ pé woman ẹ̀kọ́ ló wà lábẹ́ pause and ponder gan.
Mo wá lọ tẹ nǹkan kan bí ṣe lọ delete ẹ nìyẹn.
Voice wọn jọra.
Ó kàn déédéé stop ni. Mo ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀.
My father, my father.
So àti bẹ̀rẹ̀ gan ni ọ̀rọ̀ ti ṣí, ni ọ̀run ti ṣí. Mo kí wa kú oríire ọjọ́ títí òní. A dúpẹ́ fún agbára ìṣẹ́gun tó sọ̀kalẹ̀.
Ó bá tán.
Ẹ wò níwájú onímájẹ̀mú, níwájú ológo àti ọlọ́lá.
Onímájẹ̀mú sọnù.
Ó ní ibi tá a ti ṣe iṣẹ́ yìí, amúmirí iná Ọlọ́run tó rọ̀ níbẹ̀.
People been doing sex topic on Facebook with thousands of viewers. Best topic so far. Aunty Onímájẹ̀mú is the only with six viewers with her sex topic show.
Tó máa ní pé ṣé ó rí bẹ́ẹ̀ A ṣiṣẹ́ ibi kan.
Ẹ viewers tiẹ̀ ṣe rí, téèyàn bá tiẹ̀ wá sọ̀rọ̀ gidi tó mọ́gbọ́n wá, tó wà honest, bó ní 10 viewers, táwọn 10 viewers yẹn náà tán wà honest pẹ̀lú ẹ̀. Ìgbà míì wà tí Mi mọ mi ẹ bá mi ṣe ibi tó ti ń sọ sex topic yẹn, hallucination. Ìgbà míì wà tí, kí lorúkọ máa yìí, Pastor Sunday Adélájà, tó máa máa ṣe fídíò ńgbà mi, ó lè má ju 10 people tó máa máa wò níbẹ̀. Ṣe understand? But he's a world preacher tó yẹ pé ó ní over thousands of kiri kan, hundred thousands of subscribers lórí YouTube. Ṣẹgẹ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Bọ́ ẹni yẹn, ó sòótọ́ pẹ̀lú nǹkan tó ń sọ. Ó lè má sí níbi tí àwọn kìíní ẹ̀ wá. But these people are not people that are honest. They are not honest at all, at all. Kò sí honesty kankan nínú wọn. Nǹkan tó máa ń bà mí lẹ́rù nìyẹn. Òun ni mo máa ń wò lọ́rọ̀ woman ẹ̀. Tẹ́lẹ̀ mo máa ń wò á sọ̀rọ̀ kinní kan, àwọn kan tó wà lórí Facebook, òun sì ń wò wọ́n ní o, òun sì ṣe kinní kan ní o. Àtúrẹ́rìn báyìí pé well.
A gbé iṣẹ́ ibi kan kalẹ̀ lórí ènìyàn kan.
Ọlọ́run àrẹjọ dá.
Bẹ́ẹ̀ ni, a gbé iṣẹ́ ibi kalẹ̀ lórí ènìyàn kan. Ẹ mọ̀ pé àdàbí máa ń jà ju èpè lọ ni. Ẹni tí ò ṣẹ̀ ẹ́, tí ò rò ẹ́, ìwọ ń ro ikú sí i.
Ẹ máa gbọ́ o. Ẹni tí ò ṣẹ̀ ẹ́,
O rí i pé you are a stupid person.
tó ń ro ikú sí.
Ẹni tó ó ní ẹ Sànní lọ́kọrin yìí. Ó ní babaláwo tí wọ́n gbójúlé. Ẹ má bínú, mo fẹ́ kọrin Sànní díẹ̀. Asáré tú èdìdí. Thank you, thank you, sister ọmọ ìyá
Wọ́n máa tún kọrin Sànní díẹ̀.
Àṣàkí Àdè, thank you.
Wọ́n àrórí ẹ̀mí kọ.
Sànní kọrin kan, ṣé Sànní ló kọ? Ó ní babaláwo tí wọ́n gbójúlé ó ti ṣeré lọ sápẹ́lẹ́.
Ó ti lọ sápẹ́lẹ́.
Oníṣègùn tí wọ́n fẹ̀yìntì, ó ti ṣeré lọ Kàlábá. Ìwọ olóògùn o, babaláwo tí wọ́n kinní kan mi ìmọ̀ ètò kù kọ́ mi ti gbàgbé. Babaláwo tí wọ́n gbé iṣẹ́ lọ fún, ọ̀run jẹ́ kó yé mi, ìran tá a fi hàn mí, ó ní àjọ ilé agbára wọn. Ah, Wàlá àtẹ̀dọ́lókè iná sọ̀fọ̀tàn.
Àfi sùúrù.
Wàdálẹ́kẹ̀ kùmọ̀ ọ̀tẹ̀dọ́ ọmọkọ ọmọjẹ ọmọtànà. Làyé fàdálẹ́kẹ̀ kùn èjèrò bẹ yẹ mọ́kọ́ ọmọ sọ̀fọ̀tàn. Ẹgbọ́n ó ní ibi tá a ti lọ ṣiṣẹ́ ibi yìí. Ó wàdálẹ́kẹ̀ kùmọ̀ mi ìmọ̀ ẹgbẹ́ alágbára máa ṣí ọ̀rọ̀ mi, ìmọ̀ ẹgbẹ́ ọ̀run máa ṣí tó báyìí.
Ọ̀dẹ́ àlékè kùmọ̀.
Wàdálẹ́kẹ̀ kùmọ̀ sèdólókè iná sọ̀fọ̀tàn.
Tọ́ bá máa fi fọ́kù mọ̀ mọ́ gbogbo yín lórí, ẹ̀ wà alright.
Bẹ́ẹ̀ ni àwọn áńgẹ́lì Ọlọ́run yí ìtẹ́ ìka kùmínú tẹ̀dúà. Ó ní gbọ́ fún ìwọ kan tó wà lórí ètò yìí. Kíra kú oríire. Ó ní mo ṣèrìbí nàkà. Wọ́n ń jẹ́ hímọ́kàn náà. Wọ́n láàrin ìṣẹ́jú yìí. Mo rí ìrì ọ̀run tó ń sẹ̀. Ó ní gbogbo ọwọ́ tí wọ́n ń kọ àmì, tí wọ́n dúró pẹ̀lú ọkàn àti iyè kan àti ìmọ̀ kan àti nídìdì kan lórí òkè yìí.
Ọlọ́run ṣàánú fún wa.
Ó ní mo ṣèrì ìbùkún sórí ọwọ́ yín. Ó ní ẹ ò ní gbọ́mọgbìn.
Olúwa o.
Ó ní ẹ ò ní kúkú òjijì. Ó ní ẹ ò ní mọ̀dàmú. Ó ní ẹ ò ní rí ìpọ́njú. Ó ní ìdààmú, wàhálà kò ní yà lọ́ọ̀dẹ̀ mi àti yín ká àfọ̀dá. Ó ní mo kábi lọ o.
Kámọ̀ fàdá.
Ó ní mo dábì padà sórí oníbi.
Kámọ̀ fàdá. Káìmọ̀nà fàdà.
Nákùnà sílókè àìdáàlì jìmá.
Ṣé kéwú nìyá ẹ̀ kan? Kéwú lélẹ́yìí jọ. Kéwú ni mo fi wọlé.
Láà jìmọ́ta Olúwa o.
Jìmọ́tà.
Ọlọ́run ìpè àpótí ẹ̀rí májẹ̀mú. Ọlọ́run ìtànà ògo.
Ọlọ́run ìtànná ògo. Ah, àfi sùúrù.
A ka àwọn ọwọ́ kan. Lẹ́ẹ̀kan náà, a sáré ka ọwọ́ 10 níbí. A fi ọwọ́ 10.
Ọlọ́run kú sùúrù.
A sáré fi ọwọ́ 10.
Kéwú ni mọ̀mọ́ ń kà. Ṣé ṣe pé wọ́n ti lọ háàdì fídíò mọ̀mọ́? Wọ́n fẹ́ jẹ́ ká gbọ́ kéwú ẹjọ́.
Ẹ jẹ́ ká gbọ́ wàhíìlì mọ́kànmọ́ hínà kúmọ̀ kàhímọ̀ wàkùhámọ̀ kàhímọ̀ kàhúmọ̀. Kéwú ni mo fi wọlé. Kéwú ni mo fi wọlé o. Ilé aláyọ̀, ilé ológo, kéwú ni mo fi wọlé. Ẹ mọ̀ block mi, ẹ jẹ́ kí n gbọ́ wà kúmọ̀ kàhímọ̀ ìkùmọ̀ ìkàhúmọ̀. Ńgbà tó bá máa fi fọ́ọ̀kù mọ̀mọ́ yín lórí, ẹ̀yin tẹ́ ẹ jókòó sórí platform ìyá tó ń parọ́ ẹ̀. Religion ti fẹ́ sọ àwọn Áfíríkà di olórí burúkú, ti fẹ́ sọ àwọn èèyàn di wèrè. Ẹ wo fídíò tí mo ṣó fún yín sìn. Tọ́ máa ní wọ́n wú ọmọ jáde fún oṣù 4 tó gbé nínú ilẹ̀ tí ò dẹ̀ tí ì kú. Ta ni ènìyàn Ọlọ́run? Àwọn tó dẹ̀ ń ṣe àdúrà gidi, tó bá ń ṣe àdúrà, ọ̀pọ̀lọpọ̀ ló máa máa ní pé ẹ kíní kan o, kí ni wọ́n ṣe ń bẹ̀ o. Wọ́n á máa attack àwọn tó ń ṣe àdúrà tó jẹ́ èèyàn Ọlọ́run gidi. Àwọn ni àwọn èèyàn attack. Bẹ́ẹ̀ni tó ń pariwo kàhímọ̀ kùmọ̀ àfọ́kùmọ̀ mọ́ yín lórí, mú kàhímọ̀ iná kùnà kàhímọ̀ kàhúmọ̀. Mo ní kéwù ni mọ̀mọ́ ń kà ní àbí Kùránì? Mọ̀mọ́ onísọkúsọ onítọ̀nà ògo sọnù. Inú wà yẹn máa ń bí mi ọlọ́ọ̀. Ṣé látìgbà tó ti mọ ń trò ṣèdí tó máa máa dásìkò tí ò kọ́, tó máa máa gbé Tòkunbọ̀ Abọ́dẹrìn, tá máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, tá máa gbé Sábọ̀dù gẹ̀gẹ̀gẹ̀ bíi pé Sábọ̀dù ò ní ẹ̀ṣẹ̀, tó dẹ̀ mọ iṣẹ́ burúkú tí Tòkunbọ̀ Abọ́dẹrìn ń ṣe. Ẹ tó jẹ́ èèyàn Ọlọ́run ò gbúdọ̀ lọ dúró nírú ibẹ̀ yẹn tó bá tiẹ̀ ń wá popularity. Bí mo ṣe wà yìí, mi mọ ṣe rí, Ọlọ́run ló máa báyàn ṣiṣẹ́ Ọlọ́run o. Torí ọmọ kékeré ń kú, àgbà ń kú. Nǹkan tó máa ń bà mí lẹ́rù ni pé ọjọ́ tí n bá wọlé sùn, ìdájọ́ wo ni Ọlọ́run fẹ́ fún mi? Reason nìyẹn tó fi jẹ́ pé mo bẹ̀rù Ọlọ́run gan. Tó bá gbọ́ Ọlọ́run, mo bẹ̀rù ẹ, mo bẹ̀rù Ọlọ́run, mo bẹ̀rù Ọlọ́run gidi gan.
Oníṣẹ̀ṣẹ̀, oníṣọ́ra.
Ń bọ̀.
Náà. Ah, là. Olúwa, Olúwa, Olúwa,
Olúwa, Olúwa, Olúwa, Olúwa, Olúwa, Olúwa.
Orúkọ rẹ ti ní ìtàn lábẹ́ owó ìpè àti agbára.
Olúwa, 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 Olúwa.
Ṣèdúrà.
Ṣètò dùá.
Ah, Olúwa o, Olúwa, Olúwa, Olúwa. Janda.
No, àìtàn náà ògo kọ́ ni mo sọ. Ó dà pé onímájẹ̀mú ni ẹni yìí tiẹ̀, onímájẹ̀mú, onímájẹ̀mú sọnù. Woman ìtànná ògo, mi ní problem pẹ̀lú woman yẹn o.
Fún àwọn obìnrin.
To be honest with you, I think the woman is doing a good job.
Ó ní àṣẹ adé kúrò lórí ọ̀pọ̀lọpọ̀.
I don't have problem with ìtànná ògo.
Ó ní ayé da ọ̀pọ̀lọpọ̀ sínú ìpọ́njú.
Woman yìí ló lóun tan, ló lóun tan náà kinní kan.
Ogun àdánìkan tọ́jú ọmọ.
No, eléyìí ni.
Ogun àdánìkan gbé.
Woman yìí ni à ń sọ, ó dà pé ó nídìí kóńdó gan fúnra ẹ̀.
Ẹ̀dá àṣẹ adé lórí wọn.
Ẹrẹ́nu ẹ̀ bó ṣe rí. Á like okó bó ṣe wà yẹn.
Ó ní àwọn ènìyàn ni o. Ó ní ẹ gbọ́.
Ó máa like kóńdó bó ṣe wà yẹn.
Ó ní gbogbo ọ̀pọ̀ tá a sọ sínú ìpọ́njú.
A mọ̀ wọ́n. Àwọn wòlíì tó ń dóko ní church, we know them.
Ó ní gbogbo obìnrin. Ó ní níbi tó wà. Ó ní di ẹlẹ́dàá rẹ̀ mú ní ìṣẹ́jú yìí.
Tó bá ti fẹ́ràn ìwà burúkú, a máa mọ̀ ẹ́.
Ó ní mo fẹ́ dá ògo padà. Bẹ́ẹ̀ ni ọ̀run sọ. Ó ní má wo àdúrà ibi rẹ̀.
Onímájẹ̀mú.
Sílùwọ́kì náà jìmọ̀.
Ìyókì náà jìmọ̀.
Ó lèmi lọ́ba tí ń dá ògo padà sórí ológo. Ògo wo ni ayé ti ṣíbọ́ lórí rẹ̀? Ó ní ohun èmi Ọlọ́run ṣetán láti dá ògo padà.
Ló bá tán.
Ó yá, di orí rẹ mú níbi tí ó wà.
Ah, ókè, ṣóun náà ló tún jẹ́ ìtànná ògo.
Ó yá, di ẹlẹ́dàá rẹ mú níbi tó wà.
Ẹ̀ẹ́, òun náà ni ìtànná ògo.
Ṣé o ti di orí rẹ mú?
Ẹ̀ẹ́.
Orí mi má
Mo rò pé ọ̀tọ̀ ni ẹnìyẹn. Mi mọ̀ pé lè náà pè ní ṣóun ló jẹ́ tọ̀nà ògo. Náà onímájẹ̀mú leléyìí.
Orí mi máa gbà ó. Ó yá.
Eléyìí ló ń jó ní májẹ̀mú, nǹkan ní ìtànná ògo.
Ẹlẹ́dàá mi máa gbà ó.
Ìtànná ògo yàtọ̀.
Ìbọ̀dé ò dá o.
Woman tó ń jẹ́ ìtànná ògo dà pé ẹnìyẹn máa ń sọ̀rọ̀ marriage báyìí.
Ẹ̀rí ńlá adá ọlọ́bìnrin sànù ọkọ.
Mi elékèké kú ọmọ sobili.
Sobiali amahadi.
Èlọ́lá àdálì Nàìjíríà bí náà
Ìbárí mi iná ta ẹ̀ máa.
Ẹ̀rí ńlá adá lókè ọmọ sọlọ.
Eli makuli sakuli mali eli kasama eli ake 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 ama.
Olùgégé bí oyè mú kú ọlọ́kú ọ̀dọ́ ọmọ náà sọ̀rọ̀ bí ẹmọ.
Atama.
Ó ní orí mi máa gbà bọ̀dé, ẹ̀dá mi máa gbà bọ̀dé o. Ó yá kọrin, orí mi máa gbà o.
Madam Bola Pretty.
Ẹlẹ́dá mi máa gbà ìbọ̀dé ò dá o.
Ẹ kalẹ́ o, ṣé wàá pa mọ́?
Ó yá kọrin.
I greet you ma.
Ká tó wọnú àdúrà lọ, ó yá mórí rẹ dání. Báíbù lèmi gbé lórí mi.
Hey, àrí sùúrù.
Ẹ̀rí ńlá
Ṣé rí C&S kéwú wọnú ẹ̀ díẹ̀ lóòótọ́, but
tó bá ní báíbù, ó yá gbé Báíbù lórí rẹ o. Wèrè alo tìrí mọ́nà sábẹ́ elékékókó ọmọ jíjí mọ́nà sòbìlì.
àwọn eléyìí irọ́ ti pọ̀ jù. Ṣé bí ẹ béèrè lọ́wọ́ woman ẹ pé ṣé bí bàbá Orímọládé ṣe fi ìpìlẹ̀ lélẹ̀ fún leléyìí tó ń ṣe.
Ṣé ẹ̀rí báíbù kò gbé lórí rẹ o? Mi lè purọ́ fún ọ tí mi bá sọ ò lè Mo fẹ́ kó jẹ́ lábẹ́ orí ọ̀fẹ́ yìí ni mo ṣe sọ bẹ́ẹ̀ fún ọ.
Kó lọ máa pàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn burúkú, kó máa support wọn.
Mo ní orí mi máa gbà bọ̀dẹ̀ mọ́ o, ẹ̀dá mi máa gbà bọ̀dẹ̀
So bóyá ó ti yí padà o, mi ò mọ̀ o, but àwọn ìwà tó wù lójú tèmi.
Orí mi máa gbà o. Yes. Ẹlẹ́dàá mi máa gbà o, ìbọ̀dé ò dá o.
Onímájẹ̀mú.
Ìbọ̀dé ò dá o. Ìbọ̀dé ò dá.
Ìbọ̀dé ò dá.
Orí mi máa gbà o. Ẹlẹ́dàá mi máa gbà ìbọ̀dé ò dá o.
Tọ́mi máa gbà bọ̀dé,
Láti òní lọ, mo gbàdúrà fún ìpín èmi àti rẹ̀.
Èlìjà búrẹ́dì kékeré kan kò ní ara mi gbọ̀n o.
Ìwọ ọmọ Ọlọ́run tó wà lábẹ́ ohun ìpè yìí, tó o sì ní ìmọ̀ kan pẹ̀lú àṣẹ ìpè yìí tí Ọlọ́run gbé kalẹ̀.
Èlìjà búrẹ́dì kékeré kan kò mí ara mi gbọ̀n ṣẹ̀ṣẹ̀.
Wò ó, o lè wò ó pé nípa agbára ti tèmi, nípa agbára mi kan o. Èmi ò ní agbára kankan, èmi máa sọ.
Ẹ wò ó.
Ọlọ́run ló gba èmi lọ́wọ́ àwọn alágbára ayé o. Ọlọ́run náà ló lóun ṣetán láti gba èmi àti rẹ o.
Àbí sùúrù sùúrù ló gbà.
Má wò wípé o fẹ́ tàn mí.
Anyway, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ yẹn because
Ó lè rí ohunkóhun gbà tó o bá jẹ́ ẹlẹ́tàn lórí platform yìí.
ṣe rí, you know what?
Nítorí ó ní èmi ni arínúróde olùmọ̀ràn kan.
I don't like fake people. Let me tell you. Ṣe rí, ókè, ẹ wo irú woman yìí nsìn, ìyàwó Pastor Kasali. Anytime I go to a platform, let me show you. I'm going to show you the difference between all this rubbish. I'm not somebody to man judge, but you will know if somebody is talking genuinely from their heart. Ṣé get bẹ́ẹ̀ yẹn? You will know. Ẹ mọ̀. This is a woman tó ń dá sí nǹkan tí ò kàn, tó ń ṣe, tó máa máa parọ́, tó máa ní Ọlọ́run nìkan lọ dá owó fún Tòkunbọ̀, kó lọ ṣe kinní kan. O ò ní láti sá sábẹ́ àwọn idiot just because you want to be relevant as a woman of God. Wọ́n bá bú ẹ, dá wọn tó bá bú ẹ, dá wọn lóhùn. Bí mo ṣe wà ẹ́, ẹni tó bọ́ wá tó ṣe tó ló wá bú mi, màá blast ẹ, màá fire ẹ, because mi ì tọrọ jẹ lọ́wọ́ ẹ, mi kò nítumọ̀. But ibi tó bá rí tó yẹ kó correct èèyàn, correct wọn. Ká ní Tòkunbọ̀ Abọ́dẹrìn bó ṣe wà yẹn ń sìn, kó lòun ò bá wa jà mọ́, òun ò bá àwọn èèyàn jà mọ́ o. Àwọn ọmọ kékeré tó ṣe gan kò yẹ kán máa jà, níṣe ló yẹ kán máa ṣe peace. Ẹ má jẹ́ ká jà, ẹ jẹ́ ká máa gbájúmọ́ business wa. Kán dẹ̀ máa gbé case wá fún, kó máa ṣe bí adájọ́, kó máa bá wọn ṣàwọn case wọ̀nyẹn, àwọn èèyàn á respect ẹ̀. Wà àìlọ́pọlọ ó ń dà wọ́n láàmú. Queen AJ try kíní yẹn pé bóyá ó máa work. She swallow her pride and made peace with the woman. Ìbádàmú, Ọlọ́run á ṣàánú fún yín. Mark Zuckerberg ti ó ti ó ti ó ti ó ti ó ti dá wàhálà lẹ̀. To be honest with you, that man has caused problem. Gbogbo ayé náà ló fẹ́ ṣe live chat because àwọn náà fẹ́ wà relevant. Kí ni time náà? Ah, 2:42. Èmi gan ní láti kúrò lórí ibi. Ah, mo mà wá pẹ́ mi tẹ̀ wá tí èmi gan sọ̀rọ̀sọ̀rọ̀ ni mi ò, kí ló dé? Holiday tí mo wà ò tiẹ̀ jẹ́ kí n mọ̀ pé nǹkan kan ń lọ. Holiday tó wà ń ta, holiday tó wà ń ta ò jẹ́ kí n mọ̀ ẹ́.
Ọlẹ́ tó wà ń tà jẹ́ kí n mọ̀ pé kankan ń lọ. Kausara, girlfriend mi, ó mà wá like page mi. Kausara fúnra ẹ̀, ó bá mi fa wàhálà títí títí tí. Ìgbà tó yá, ó dẹ̀ ń ṣe ti ilé ayé ẹ̀. Òun yẹn náà, ó máa máa ṣe pé ọmọ ìgbà tó yá, gbogbo wọn padà lẹ́yìn Tòkunbọ̀, wọ́n mọ̀ pé woman yìí rọ́pọ̀ lẹ́nu ẹ̀. You know? Wọ́n mọ̀ pé rọ́pọ̀ lẹ́nu ẹ̀. You get what I mean? Mo ń bọ̀, ibo mo ti rí Kausara yẹn náà. Kausara, mo rí níbì kan sínsìn. Mo ń bọ̀. Mo ń bọ̀. Kausara, aha, òun ni. Kausara, aha, mo rí níbì kan. I know I saw her somewhere. Okay. So ká ní Tòkunbọ̀ kó ṣe bí àgbàlagbà ni, wọ́n á fún ní respect, kò ní síjà, kò ní sí nǹkan kan. But when you don't have that kind of respect, báwo làwọn èèyàn ṣe fẹ́ respect ẹ? Ẹ jẹ́ kí n fi program wọ̀nyí kẹ́ ẹ wò ó pé when somebody freestyle and they are praising God, ó yàtọ̀ sí ẹni tó kàn ń lọ ń ṣe rehearsal kó tó wá sọ̀rọ̀ Ọlọ́run. Mo ń bọ̀. Aha. Mo ń bọ̀ bẹ́ẹ̀. Okay. Ẹ jẹ́ ká wò ó. Kí ló ṣe network yìí? I don't know what's wrong with my network. Okay, program yẹn ní 21 hours ago. Is that the one? Tá a wò láàárọ̀ yìí? Yesterday at 5. Okay, ó dà pé òun náà ni. Yeah, I think that's the one. That's the one. That's the one. Now let me show you. Mo ń bọ̀.
Hallelujah.
Now listen to this.
Ó ti bá ayé ọmọ jẹ́, ègún ti wọlé ayé ọmọ yẹn at that particular time. At that particular time.
Listen to when somebody is talking sense and when somebody has just come to scam.
I'll tell you something. You see, a lot of you, may God forgive all of us.
Ṣé ẹ rí pé ẹ farabalẹ̀ o, kẹ́ gbọ́ ọ̀rọ̀ gidi.
Because we are all sinners. Àwọn oyún kan wà tó yẹ kó o kàn máa ní nígbà tó jẹ́ kó ní pẹ̀lẹ́ tó jẹ́ kó ní fún.
Mò ń bọ̀.
Okay? Àwọn oyún kan wà tó yẹ pé èpè náà máa ṣẹ́ fún all throughout your pregnancy because of the way the pregnancy came about.
Ǹjẹ́ ẹ rí woman yìí
There's some, there's some pregnancy that pregnancy yẹn issue ló mú wá, ìbànújẹ́ ló mú wá, ó dá
kó máa dá sí anything tó ń ṣẹlẹ̀ online? She has the spirit of God. She's focusing on what she's doing and
ọmọlọ́mọ tí wọ́n tí and then they give birth to that child and the child begins to,
she focused on her husband and their ministry,
the child begins to face so many trials, so many tribulations.
living her life. They have abused her, attacked her, and do all that. You see her?
They will always curse the day you will try to conceive with your physical husband.
She's moving. Màá wo ibi tí wọ́n ti ń praise tán sí.
This Your name.
Oṣù tuntun láwà. She's happy. Àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ náà wà happy. New month. I was there early this morning today.
Okay, God bless you. Sister Mother Hill. Hey, Sister Lakaramata, it's your turn to dance. Come on. Sister Davina.
Àwọn tèmi mọ̀ pé wọ́n fake life wọn nìyẹn. You see, this is how to slay. As a minister, as Mommy Gio, she's enjoying herself.
You're born a winner.
You see? Aha. I don't like comparison, but I'm just telling you, we know what's up. You will not see her to go out and say she's a professional and a very practical. She's very practical and very professional. Kò ráyè. But ìwọ kan wàá dó sí ẹ̀mí sọ fún mi wípé kẹ́ ẹ lọ dáwó fún ìyá yẹn nítorí pé ẹ̀ ń bú ìyá yẹn. Ẹ̀mí wo ló sọ fún ẹ ká lọ dáwó, káwọn ọmọ ewé lọ dáwó fún Tòkunbọ̀? Sàkámàjì, àfi sùúrù. Ta lè yàn Ọlọ́run? Prince Níyì Oyèwọlé, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ sà. Àná ọ̀rọ̀ yín tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ tó lágbára ní sà o. Ẹ bá mi show some love fún Prince Níyì Oyèwọlé. Wọ́n ní ta ni ènìyàn Ọlọ́run? Prince K, bàbá mi, mo kí yín o. Ṣé wà pa? Ṣé understand? You know? So life is a very practical life. Not that kákan máa ṣe rí woman tó ń ṣe onímájẹ̀mú yẹn, kò ń ṣe pé bóyá Ọlọ́run kò sẹ́ni tọ́lọ́run ò lè lò, ṣe get me? But when you are not truthful with whatever you're saying or whatever you're doing, téèyàn ò bá fẹ́ sọ̀rọ̀, tó bá mọ̀ ẹ́ pé nǹkan yẹn tó bá sọ ó máa bí àwọn èèyàn nú, má tiẹ̀ dá sí rárá, ó better. Bẹ́ẹ̀mi ṣe máa ń ṣe ilé ayé tèmi, ó better kí n bá ẹ sòótọ́ yẹn kó o bá mi jà ju pé kí n má sọ fún ẹ. A lè jọ̀rẹ́, we can be friends, but I will tell you the truth. Tí n bá wá rí pé òótọ́ yẹn máa bí ẹnu àbó máa dájà lẹ̀, òkè àmọ́ fi pé mi ìfẹ́ dá sí ìkan yẹn, mi ì ní sọ̀rọ̀ débẹ̀ rárá, mi ì tẹ̀ ní dá sí ẹ̀, màá rò pé òkè jẹ́ ọ̀rá lọ máa ṣe nǹkan mi. But when you come tó dẹ̀ mọ̀ pé nǹkan yìí ò dáa, tó wá mọ̀ọ́mọ̀ tó wá lọ ń sọ pé nǹkan yẹn gan-an ló dáa o, Ọlọ́run lè bínú síyàn because of that. Mo kàn fi wọ̀nyí ni o wípé that's what we're talking about. So kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Ọlọ́run lè lo gbogbo àwọn kan yẹn. Ọlọ́run lè lo gbogbo wa, but ẹ jẹ́ ká fira wa lẹ̀ fún Ọlọ́run láti lò wá. Tó bá fira ẹ lẹ̀, kò sí bọ́lọ́run ṣe fẹ́ lò ẹ́ o. Give yourself to God so that God can use you. Èmi ò ń celebrate Halloween. Àwọn ọmọ mi ò kì í celebrate Halloween. I told my son, wọ́n ń celebrate Diwali, wọ́n fẹ́ ya kíní yẹn sọ́wọ́ ẹ̀. Ìyá ẹ̀ gan ló pè mí lórí phone, tó ní your son, I just told him that he cannot have all those design of Diwali in his hand and he's crying. Ó dẹ̀ put ẹ̀ phone, mo dẹ̀ bá sọ pé, listen, Noah, we don't celebrate Diwali. Your father is a prophet. We are not part of Diwali. So when they want to put anything in your hands in school, tell them your daddy said you don't celebrate Diwali. The same thing with Halloween that just passed yesterday. Is it yesterday or day before yesterday on the 31st? We don't celebrate Halloween. Whatever they are doing that day, any sign they want to do or whatever, I told him he cannot have anything that has got to do with Halloween. And they got to respect that. So when you go to some schools now, they will be giving them pumpkin, giving them some stuff and all those kind of things. We don't celebrate it. It's not because anything is going to happen, but we don't celebrate it. Everybody is allowed to do whatever they want to do. So that does not mean the next day we're not going to be friends or whatever. We don't celebrate Halloween in my household. It's just like Jehovah's Witness. They have stuff that they don't celebrate. So we have to respect people for their beliefs and for who they are.
We don't believe in it. That does not mean people that believe in it, we are better than them or whatever. But we have our reasons because we believe in God, we believe in Jesus, and we believe that God has come to take all those things away. So whatever is got to do with witches, Halloween is about witches and wizards. I am not a member of the Witches and Wizard Council. So if the Bible said a witch should not be allowed to live, I personally cannot celebrate it because I'm a prophet. And you got to respect that. All right. And that is how life, I don't compromise my faith, not for money, for fame, for whatever thing. I don't. Respect. Okay? It's a choice. But I respect the people that do celebrate it. That is, their own faith can celebrate it. And I don't have problem with it. You know? No matter sales that they want to do on Halloween or whatever, I don't talk about it. Even on Halloween day, I love Abimbola so much. I always advertise for her. On Halloween, the sales, Halloween sales that she's doing, I did not share it. It is not because I can't share that day or whatever. That day will not stop her business. That day will not kill her. That day will not. The people that feel comfortable that they do celebrate it, they will share it that day. And we have to respect them too. Okay? Respect one another. And that is what life is all about. You know? And we are good. We didn't argue over it and say, ah, ẹni yìí o, kò ṣe o. I just did a video, comedy tí mo ṣe lánàá tí mo ní, ẹ má lọ fi fídíò mi ṣe soapy o. I did it for her. You get what I mean? So the fact that we are Christians or we are believers or we do whatever, we need to know where we stand and know who is who. That does not mean everything I do is perfect. Ẹlòmíì máa wò mí náà tó máa ní pé, "How can you call yourself a prophet? O dẹ̀ ń búyàn, o dẹ̀ ń ṣe." Kò lè mọ nǹkan tójú mi ti rí pé mo ti sign pé anybody tó bá jáde fún mi, á gba nọ́mbà ẹ̀. Ẹ get bẹ́ẹ̀? So that is me. You need to have principle. I put something on my wall today. I said, "Look, integrity is not a pride." I don't lose my integrity for anything. I don't trade it for anything. I stand for what I stand for. Yáyì Àjẹgbẹ́. Àbí Yáyì Àjẹgbẹ́. Yeah, Ìyá Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn. I'm a very open-minded person. I respect Muslims. I respect traditional worshippers. In fact, if you ask me what is my best movie, is horror movie. Horror movie ni mo like kí n máa wò jù. The movie of like vampires, all those movie of cannibals, movies of all these all those movies tó máa ń rọ̀, tó máa ń ní horror gidi gan. Those are my favorite movies that I do watch. Some people will be like, "Oh, you love horror, but you don't celebrate Halloween." So everybody is different. Watching something in a movie is different from celebrating it. You get what I mean? Some people will still even say that, ah, I don't watch it at all because I believe it is against my faith. I still have respect for them. I feel like, well, I may say to them, well, for me, I don't see anything bad in it. So everybody have their, but we have to know what is the standard. What are good standards and bad standards? I was telling somebody yesterday, I said, please, when you belong to a group whereby you know that they share sexual content in that group and your children, they have access to your phone, get something we call app lock. Put it on your phone. Always lock where those content are being shared.
If that place is Messenger, always put it in that lock. If that place is WhatsApp, always put it in that lock and password it. If you give your phone to your kids, they will not be able to go into your WhatsApp or your Messenger. Your phone comes with different devices. You can download it, you can do it. Don't just give your mobile phone to anybody. Whatever you have on your phone is private. So sometimes you just give your phone to somebody, they will go into your gallery, they will start checking all your photos. It is you are you get that? You are going, that is what we call you are trespassing. Okay, that's like infringe. You want to how do they call it? I'm trying to get the word. Òun wọnú privacy ẹnìyẹn nìyẹn. You don't respect their privacy. You need to ask them, "Oh, I just want to see your photo." You don't just go to people's album infringing. Yes, they give you mobile phone, but the fact that you have given somebody your mobile phone, you have given them the right to go into your email, your pin, your video, your gallery, your whatever. So do not give your mobile phone to nobody anyhow. Don't put your phone anywhere to charge without you locking your phone. You need to put it on lock. We're still going to talk about security one of these days, because many of us parents, adults, we don't know more about security. We think security is just about looking for antivirus. That is not security. Security starts from how you lock your phone. You don't lock your phone because you don't want your wife to go in there or you don't want your husband to go in there. That is rubbish. That is just one of the rubbish that people think that's the reason why they lock their phone. You lock your phone because you have confidential information in your phone that you don't want third party to get hold of it. You could have your bank details. You could have something sensitive there. Somebody could send something to you that he or she doesn't want anybody to even know. It could be confidential. But you giving your phone away without you knowing, you could give a lot of information out unknowingly. And some people are not going to tell you that I'm going to go into your gallery. They just take your phone, they just go into your gallery and start checking. Ah, ẹ jẹ́ kí n wo photo yìí. They are not doing it because they are looking for your nude picture or whatever. But maybe you were just taking a bath at the time and you take your boobs, you put it there. You have even forgotten that you took it. And you now gave your phone to this guy who is a colleague at work. Or the guy just took your phone and said, "Ah, I want to see the type of the phone you use." Then he will just go into your, and some people are so stupid that they don't know the meaning of privacy. You give them your phone for them to just check their Facebook. They will start going into your gallery and looking into all the photos that you have. And you won't know. You think you just gave them your phone to use. Do not give your phone to anybody to use. Your phone is called mobile phone. It should not be given out to nobody. Before you give it out, make sure you lock all your important information away. It is very important. Okay. So those are the things that people don't understand. And when your kids are using your phone, make sure some sensitive apps, you put them in what we call app locks. App lock. When you put it in app lock, put it there. But your partner, if that partner is your wife, a wife is different from girlfriend. Girlfriend or boyfriend does not have, they shouldn't have access to your phone because you have not signed any agreement yet. If you are a man, you have girlfriend and you are giving your phone to your girlfriend to be checking all the things in your phone, oh, because you want to show her that he should trust you.
You are not applying wisdom. That is not how to trust anybody. That is not trust. That means that person, if that person cannot trust you for who you are, for whatever you're doing, and you cannot trust that person without going to their phone, you don't know where you're going yet. Okay? Whoever want to do any rubbish will do it, not because you go into their phone or because they go into your phone. Doing rubbish is within our attitude, within our heart. But whatever information we get, sometimes the group we belong to, the type of people we relate with can influence us. Okay? So sometimes you see some information as well, it will make your head to spark without you knowing what those information stand for. So that is why you need to know where you're going. If your partner started a relationship and both of you, you open your phone to each other, you know each other's password, and that is how you have been living. Fine. If both of you understand each other that if you see some stuff, you just talk over it, you don't take it like a big, big issue. But if you are with a partner that don't understand you and every little information, he or she is going to take it too serious, and that could even become a big problem. Then that kind of a partner, you don't need to have access to your phones, because it will start causing problem between you two. So, and I don't believe that there should be anything serious that you can't show each other. There should be trust. But because of the life we live now, there are some people, they have been in horrible relationship before. Now, as they are coming to you in the new relationship, what they want to do is to be looking for a fault from you. They are not building the relationship. They are only looking for a fault. They are looking for your mistakes. They are looking for how good you are. Instead of them to build you, they be looking for how you are going to fall, and they're going to go to the next person. That is madness. And that is what happened most times. And that is why I said security is very, very important. Okay? So make sure you take note of that, because if your kids are using your phone and they go there and they see something like that, you are going to start polluting their mind. They are going to be exposed to rubbish. Some kids, will be exposed to things that is not good. You have to correct them. Perhaps they see what they shouldn't see. Sit them down, lecture them, talk to them, and let them know this is not right. And just make sure you safeguard them. It is very important. I see parents giving their laptop, giving their phones, giving anything to their children anyhow. And their WhatsApp is right there open. Their children, they are reading all the messages that this man is sending to them, especially mothers. Mothers, sometimes we are very careless, especially single mothers. They don't have app. They think, oh, I love my kids. I love my children. They put their phone anywhere. Now they have one boyfriend there, another man friend there, another one there. Those people are sending messages. This one will say, ah, I love you so much. Your son will see another one that will say, ah, you are the sugar in my tea. The boy is going to see another one, maybe even a daughter. That is going to be messing them up bit by bit. And sometimes they could just discover that, ah, you belong to one stupid group, where some things are not right and they feel like, ah, hey, so if mommy can do this, that means I can do better. So let us be very, very careful. All right, let's be very, very careful. The best way to show your kids love is to safeguard them. There's nothing wrong if you give them their own laptop, their own small tablet, and let them play with it. If they want to play with your phone, it is not problem. It is not a crime. If you don't have anything that you know can affect them, then you can give them your phone. But when you start having relationship and you start having some stuff that you know that, okay, it is not all information they need to know at that stage. Make sure you put your app lock Put app lock on your phone. The app you don't want them to have access to, put it on lock. Then they can use your phone. You have all the facilities on your devices. Make sure you use it. Even when a message comes in for you, you can set it that don't display message, and they will never know the type of message you receive, the type of video you receive, or the type of images you receive. So even if they are nude pictures or whatever, they will never see it. But when you expose everything, as soon as the message is coming in, boom, on their face. Let's say, for example, it is even one man that the man wants to show you his penis. The man has taken the photo of his penis and sent it to your phone. The man will not even warn you or tell you that, oh, I'm going to send my penis to you. He has been saying, oh, I love you, this and that, blah, blah, blah. Then he sent his penis. Now, this one will fall into the hand of your daughter, who is 13 years old, 12 years old, 11 years old, 9 years old, or whatever. Boom, on the face of that child. And the child will start looking at messages and seeing some rubbish. At first, she could say, oh, what is this? Disgusting, this and that, blah, blah, blah. After a few hours, the imagination will start coming back, the flashback. And that could be a problem. So let us be very careful. So I'm going to leave this lady that is talking rubbish. Hold on. So he said, Duchess Ayinke Ade is a human rights activist. I don't belong to any team on Facebook. Don't bully me. So, you don't belong to nobody.
Lórí chat.
Remember.
Torí mi.
But, other.
Nígbà tí mo ti sọ̀rọ̀ látàárọ̀, ibo ló ti rí pé mi lo M and F word?
Remember.
Wọ́n ti.
You don't belong to no team, but you can gang up with somebody and be threatening your auntie that you're gonna bring a voice note out, this and that, blah, blah, blah. Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Ọlọ́run á bá yín yanjú ẹ̀. And that woman came out and blasted all of you that gbogbo yín ẹ ṣáà ṣe kátikàti kíní kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ bẹ́ẹ̀. Ìwọ wá bẹ̀rẹ̀ sí ṣépè burúkú burúkú. Ó kàn forí ara ẹ gbèpè ni. So màá play àwọn kan tó ṣe ń bí, ó dà pé mi play ẹ̀ ìwọ tó sọ ń bí tó ṣe ń bọ̀.
Wọ́n ti fomi burúkú rọ ẹgbẹ́ kọ́lọ́. O ò lè sọ gbólóhùn kan kó má sọ M and F. You are a sweet girl. You are not tamed, you are not groomed. Ó ní ọmọ ọba ni ẹ, tán bá groom ẹ ní ààfin wàá mọ ìwà princess wù. Ọmọ pàwù ni ẹ. Ọmọ sùn tó ń kó kókó bá ìyá ẹ. Wọ́n sọ pé orí mi kọ́. Kódà.
Ṣé àǹtí mi ti kúrò lórí line torí ọ̀rọ̀ wọn lé sí àgbàlagbà?